Ta-da! Good evening, guys. Welcome to SMC with Arewa. Guys, I hope you're fine. If you are new, please kindly click on that subscribe button and don't forget to switch off your bell notification sign so you can get notified whenever I drop new video, then you come check it out. Also, guys, I speak Yoruba and English, so méjèèjì la máa ń sọ papọ̀. Welcome once again, guys. Today is another episode of Feyi Kogbon. For those of you that are new as well, Feyi Kogbon is a Sunday, every Sunday program that I bring that it's just based on real life stories that we can all deliberate or pick a point or pick a sense that we can all learn from. So basically, it is based on true life story or happenings or situations, whichever one it is. Èyí tó bá ti máa ṣe wá ní àǹfààní tá a lè kẹ́kọ̀ọ́ ńbẹ̀, òun ni Fèyí Kọ́gbọ́n. So I have a story for today, but before I go into that, I want to touch one or two commotion that's been going on the internet. Listen to this video a little bit, guys.
Dedicated to all the African parents in the world.
That's Toke Makinwa talking. Toke Makinwa. I'm sure you guys know who she is. Oh yeah, Kemo.
Growing up in an African home, there's certain things that we never had the balls to say. Practicing religion, we only did it because you guys wanted us to do it.
Yeah.
We hated going to church on Sunday morning. I can never feel comfortable telling my parents I'm drunk.
Okay.
Try coming out to an African parent about your sexuality. Try it. It's never as you envision it. They call all sorts of pastors that will be breathing down your neck, calling you, praying for you. Even at 35, if I'm sitting
That's Toke Makinwa. I'm sure you guys know who she is. She made a podcast, saying a lot of things. Actually, if you listen to what she's saying, from the beginning to the end in that video, you will definitely realize some things. Only be totally like to right, it's fat, fat. But the only place that me I saw that like it does not make sense in is she saying that Nigeria parent, African Nigeria parents are the worst. I mean, why would you say our parents are the worst? Although I used to tell people that I'm not going to train my child the way I was trained. But at the same time, I'm not going to blame my parents for training me like that or for doing this or this or not doing that and that, because the resources that they had then or ilé ayé tí wọ́n wà ní ìgbà yẹn, ó lè jẹ́ nǹkan tó limit wọn láti ṣe eléyìí àbí láti ṣe tọ̀hún. They made use of whatever resources or whatever life is then to the best of their knowledge. Now that we've been opportune to have lots and lot of things to be able, like now we've been able to differentiate between this or that or between that and that. We are supposed to break the circle and not train, or and not continue in that full step. Do you understand? And again, it is individual differences. Gbogbo òbí náà kọ́ ni kò try o. Àwọn òbí èmi wà tó ń jẹ́ òbí. Àwọn ẹlòmíì wà tí wọ́n tọ́ wọn bí ó ṣe tẹ́ wọn lọ́rùn or wọ́n tọ́ wọn dáadáa ju àwọn kan lọ. At the same time, nǹkan tó bí láyé ṣe rí ńgbà yẹn àbí àti àìmọ̀kànmọ̀kàn náà kò tún help situation àwọn parents wa ní ìgbà yẹn. A ò ní blame wọn much. So moving on, guys, there is a post that one of my fans sent to me, and he was actually asking, what do I think about it? Let me read what the post is about. It said, someone posted something and said, "Bad girls make history, good girls die off. 2020 is the year of bad girls." Someone now made a comment and said, "Oh, my sister, now true you talk. Oh, all the bad girls that I know are married, but the good ones I know, they are all still single. I always ask God this question all the time." The person now replied that comment and said, "Marriage is not success." Yes, I'm going to agree to some extent on the one that marriage is not success. Yes, because you got married and at the same time, it is not an achievement, actually. It's just because the way we reason now, or the way that we've been looking at this, it is not actually. Marriage is supposed to be a union of happiness. But people have now turned it to competition to the extent that they rather live in fear and die in it instead of them getting up. It is what our society has made marriage to be like now. Success is something that you worked on to accomplish.
So many people just marry whichever person that comes their way or the whichever person that propose. To me, marrying the right person is actually what is a success than the marriage itself, because marriage is not marrying itself. It is about two people. So choosing the right person, marrying the right person is the success in marriage. And at the same time, it is not an achievement. It is not because you are not married, you've not accomplished, or you've not accompanied, or the way we see marriage these days is if there's no marriage, you are lesser. You've not done anything, you've not achieved anything. It's like a crown to crown it all. But at the same time, a ò ṣáà ní para wa. Ẹni tó bá ní orí ọ̀fẹ́ lórí gbà, ìwọ tó o marry, orí ọ̀fẹ́ Ọlọ́run ni. Kò kí ń ṣe wípé ìwọ ló mọṣẹ́ ṣe jù. Kò kí. It's just like when Lizzy Anjorin made a statement and said she's very hardworking, pé òun ò kí ń sùn láti àárọ̀ di òru àbí kankan bẹ́ẹ̀ yẹn, òun also going, hard work and all that. Nígbà yẹn mo dẹ̀ sọ wípé kó má sọ bẹ́ẹ̀. Kí ló ń jẹ́ hard work? Iṣẹ́ kọ́ ló ní owó. Tó bá jẹ́ wípé hard work nìkan tó ń determine success, àwọn èèyàn tó ń gbé London Bridge tí wọ́n ń sùn from morning to morning, from morning to tó ń sùn, ó yẹ kí gbogbo wọn ti lówó lọ́wọ́, because àwọn gan nǹkan tó ń pè ní hard work nìyẹn. So I don't think it is actually based on that. And for whoever has it, do not spite the other person that does not have it. It's not as if pé ìwọ ló ṣiṣẹ́ jù, àbí ìwọ ló ṣe kinní kan, àbí ìwọ ló fine jù, ìwọ ló ṣe gbá, àbí ìwọ ló ṣàgbọ̀n jù. Orí ọ̀fẹ́, it is God's grace. It is àwọn tí Ọlọ́run ò dẹ̀ tí ì ṣe fún náà, kò kí ń ṣe wípé àwọn yẹn ṣe Ọlọ́run. Orí ọ̀fẹ́ Ọlọ́run ni, kò ń ṣe mímọ̀ ṣe anybody. Going on, guys, listen to this video too, guys.
Mission that's the afa yẹn, à lè mọ mission ẹ̀.
This video is talking about a lady posted some voice messages.
Pé so tí n bá ti pè é, tí n bá toast ẹ̀ fúnra mi, nǹkan tó bá sọ yẹn la máa fi mọ̀ tó bá jẹ́ tó mọ̀ọ́mọ̀ gbélé mi lọ́wọ́ ni tí ò bá mọ̀ọ́mọ̀.
It's about a woman and one afar.
So which I did exactly what he asked me to do.
The video is very long. I'm just wanting to listen like a minute.
Ọjọ́ kejì náà ni mo ti pè é, nǹkan tó bí mo ṣe pè é náà nìyẹn, mo pè é, mo tẹ recording lọ́dọ̀ ti tèmi. Ó búra fún mi pé kò ní sọ fún anybody. Láì alhamdulillahi rabbil alamin.
That video is actually based on a woman. She said maybe she has challenges and she has challenges maybe, pẹ̀lú ọmọ dàpọ̀ ń wá ọmọ. So bóyá èèyàn kan ló wá júwe ọ̀dọ̀ àfáà yẹn fún ní Ìlọrin. Ó wá ní wípé she said when she got to the àfáà, she said the àfáà gave her some things and everything. So bóyá ní Ìlọrin yẹn náà, ó dà pé ó ní òun tún mọ another àfáà tó jẹ́ bàbá kan àbí nǹkan kan bẹ́ẹ̀ yẹn. So bóyá ó wá lọ kí àwọn yẹn kó tó máa padà lọ sí ilé ẹ̀. I don't understand, mi ò mọ àárín yẹn dáadáa, according to what was said in the video. So she now said she branched the old man place and said, "Ah, I've gone to see that àfáà. Look at what he gave me. Look at that, look at that." She mentioned one Arabic word, that the Arabic word that the pot, I mean the medicine that the àfáà gave her was actually a love potion. Ogun ìfẹ́ ni àfáà gbé fún ẹni tó wá ọmọ lọ, tó wá jò lọ sí ọ̀dọ̀ àfáà. Àfáà gbéṣẹ́ fún iṣẹ́ ìfẹ́. The àfáà now gave her a love potion. She said the man told her. She said when she got home, òun sọ fọ́kọ òun. Wọ́n wá ní wípé bóyá ó ṣe mistake, bóyá àfáà yẹn ṣe mistake kó sínú paper tó fi di ẹbú yẹn fún, or maybe it was a mistake that the àfáà actually, maybe he tied maybe the paper, maybe the nylon he put the stuff is, maybe that is not what is inside, that they now made a plan that she should toast the àfáà and hear what the àfáà would say. She now called the àfáà and said the àfáà that promised me you not tell anybody. I really, really like you. Che, can you marry me? The first statement that came out from the àfáà mouth was Alhamdulillah, means thank God. It's just like an expression that, something that you've been waiting for, God did it. So he now said, Alhamdulillah, thank you, Lord. That is, you've been waiting for that thing. Do you understand? And then they continue back and forth with the calls. And even the àfáà was actually telling her how she's going to fight her husband because the àfáà want to marry her, and this and that, that and that. Just listen to that. I mean, what do you guys think about that one?
Àwa obìnrin, ẹ jẹ́ ká dínkù ká máa tójú bọlé kiri. Let us try. Although many people blame the Afa, yes. Many people, me, I'm going to blame both the Afa and the woman. Honestly, I'm going to blame both of them. And at the same time, I don't see any reason why she wants to toast the man to on a very good day. Ọkùnrin mélòó náà ló máa kọ òbò sílẹ̀? Báwo ló ṣe máa fi like ṣọkùnrin máa ń kọ òbò ni? You cannot tell a man that, "Ah, I want to marry you," kó wá sọ pé no. Kí ló ń jẹ́ bẹ́ẹ̀? Men are moved by what they see, by sight. Do you see what I'm trying to say? So he might say, "Oh, Alhamdulillah, maybe he has interest on you before," but me, I don't see the reason of you actually going ahead to be toasting him. All those ones are just nonsense. Nǹkan tó wá bí mi nínú at the end of the video was that she did not include the address of the Afa or who the Afa is or his number or his picture or something like that, to warn other people not to fall for those kind of things. We all know, we have heard about one story like that about an Afa too. The woman went there for something that she too, she wasn't conceiving, and she was over 50 or 60 years. This Afa just I style, just her and married her and took all her properties and kill her or whatever. I don't even understand the story that time very well. And so it is not at like ó ti ṣẹlẹ̀ rí dáadáa. So if you are going to bring out something, that this thing is bad and is happening, try and try as much as possible. Although there's something Muslim community normally do. Wọ́n máa ń bo nǹkan mọ́lẹ̀. They always cover up things. They always cover up things. Do you understand? So if this woman can be fortunate enough to see this my podcast, I would have actually liked that, in actually putting a number out or the picture so that somebody else might pick it and not fall into that trap. What's the essence of all these voice message? We don't know who the Afa is. We don't have his number. We don't have his address. We don't have his picture for us to caution ourselves from me. For us, láti gbé awareness síta káwọn èèyàn má fall sí nǹkan bẹ́ẹ̀ yẹn. So the voice messages are just, I don't know, understand. I mean, mi ò mọ̀ bá ẹ get nǹkan tí mò ń sọ. So that is that for that one. Let me say the story I have for today. There is a lady, she has a boyfriend. They've been dating. In fact, they've been dating for 7 years. That lady, ó ti bímọ rí, she's a single mother of her kids actually, ọmọ ẹ̀gbọ́n ti dàgbà. She has a child. So she was dating the guy. I mean, when she started dating the guy, it wasn't as if the guy was a millionaire or billionaire then, but he was comfortable. He can decide, like he was taking care of his girlfriend, it was comfortable thing. And that guy, according to the work, iṣẹ́ tó ń ṣe, I think he sells gadgets or something like that. So from him actually having a show glass, Ọlọ́run gbé sókè, he was uplifted to have a shop. So his business was going on and on and on. Meanwhile, guys, both she and the guy, they stayed together. For that their 7 year relationship, they sleep and wake up together. Do you understand what I'm trying to say? As I'm saying this story, I'm going to be putting my own point so that mi ò ní gbàgbé tí má ní kí analyze it later. So basically, the guy was building himself. The lady wasn't building herself. She was joining hand with the guy to be building the guy. Meanwhile, we are supposed to be building each of us one another. Tí mo ṣe ń lift ẹ, ìwọ náà máa lift mi láti equal equation yẹn. So bọ̀bọ́ yẹn náà tún jẹ̀bi níbẹ̀ yẹn that he wasn't lifting the girl the way the girl is doing. Like, they're supposed to be working hand in hand. The way the guy is hustling to make ends meet, to make something for his life, the lady is supposed to be doing it. But it didn't happen like that. She's one of those ladies that actually abandoned their life to be building the man's life. That's the kind of woman, like she's in that category of women. So their relationship was going, and the guy, small, small, he was doing a lot of things for her. Her mother, that lady's mother is where her son is, and they are not in Lagos. Ìlú ni ìyá ẹ̀ àti ọmọ ẹ̀ wà. So ó wá ní wípé tó yẹ pé ó máa ń tọ́jú ẹ̀ gan. Ó nígbà táwọn fẹ́ra wọn gan tí kò lọ sí ilé mẹ́ta. The last ilé tí àwọn kó lọ, ó wá ní wípé ijọ́ táwọn kó ẹrù wọn, she said her neighbor then now called and tell her, "Ah, Auntie, it's because you want to pack today. That's why I want to tell you this. I don't know how to tell you since all these days that this is your husband. That lady actually thought they were married. Ọkọ yín yìí, tẹ́ bá ti jáde sometimes, tó máa ń gbóbìnrin wálé o. Tó máa ń gbóbìnrin wálé o. So ó ní woman yẹn sọ nǹkan yẹn, but òun ò kàn tiẹ̀ reason ẹ̀ òun, she didn't take it, she didn't even make a reference to it to the guy. So bọ̀bọ́ yìí dẹ̀ ti rán guy yẹn lọ sí Dubai bí ẹ̀ẹ̀mẹ́ta tó máa ní kó lọ rajà. Tó bá rajà òun gan dé gan, ó máa tún ní pé òun ni kó máa wọ gbogbo ẹ̀ torí pé kò gba ṣọ́ọ̀bù fún pé àwọn ọkùnrin máa pè títì. Ṣé mo rí àwọn guys that they are always, you have to be under me, àbí like tó máa ń cage obìnrin yẹn. That's the kind of guy, the guy like that. That's the kind of person me I see the guy to be though. So they continue like that. He was taking care of her and everything. She now said of recent self that that guy, bọ̀bọ́ yẹn wá rí link America, ó kàn ṣe fún òun ni, kò ṣe fún ara ẹ̀ o, ó ṣe fóun pé wọ́n dẹ̀ fóun visa yẹn, ó ra ticket fóun, òun lọ sí America. Òun wà lamẹ́ríkà for like bíi 2-3 months. She kò lọ sí America lọ ṣiṣẹ́, ó kàn ra ticket fún kó lọ ní. For you to know that the guy is actually doing, was taking care of her and ó wá nígbà tóun dé, she said when she got back from America that time, that there was a day òun set dining fún oúnjẹ, òun wà nínú yàrá, ó lọ ń wẹ̀. That is, ọkọ òun yẹn wà nínú yàrá, ó lọ ń wẹ̀, ó ń wẹ̀. So ó wá sọ fóun bẹ́ẹ̀ yẹn pé à bá mi sáré plug fóònù mi, ó tẹ̀ pé ó ti low. Òun kàn gbé fóònù yẹn lé orí table, òun lọ kì sí charger. Ṣé mo bí iPhone ṣe máa ń rí pé tẹ bá tí iPhone bá tanná, that sometimes notification máa on ní ojú screen, o lè má rí gbogbo messages yẹn tán, but like a sentence máa show ńbẹ̀. She now said she saw the content of a sentence that said, "Baby, send those our pictures that is on your phone." Ah, wọ́n rò pé ta lélẹ̀, although kò save number ẹni náà. Ó wá ní òun try láti open phone ẹ̀ because òun mọ password ẹ̀, kò open. Òun wá lo ẹnu pé ah, mo fẹ́ ṣe oní card, mo fẹ́ pe mummy, mo dẹ̀ ń ṣí kinní ẹ̀ pé kinní code yẹn kò ṣiṣẹ́. Ó wá ní à mo ti change, mo sọ yẹn pé fóònù mi format. Ó wá pe pin yẹn fún òun nínú sitting room. The guy was inside the room taking his bath. He called the pin of the phone to her. She opened the phone, she clicked on the message, he went to WhatsApp. Òun lọ sí gallery, that she was seeing lots of pictures, like you and somebody sent you a message that, oh, send those our pictures that is on your phone, and then she sent the ones that are on her phone to the guy's phone. Òun wá lọ sí gallery, òun ò rí gbogbo, òun ò rí picture kankan. Ó dà pé bọ̀bọ́ yẹn ti delete gbogbo picture. Ṣe ti understand? So the bottom line is, ìgbà tóun travel, ó gbé obìnrin wá sí ilé tó yẹ pé wọ́n jọ ń ṣe pé oríṣiríṣi picture, òun ṣe gbogbo ẹ̀ gbàgbàgbà. Ó wá bẹ̀rẹ̀, ìjà wá ṣẹlẹ̀. Ó gbóbìnrin wálé ìgbà tí mo travel, ìgbà kan kíní kan kíní kan. Ó pé òun tẹ̀ mú nọ́mbà guy yẹn gan tóun pe guy yẹn. Ó mọ̀ báwo obìnrin ṣe máa ń ṣe stupidness nígbà yẹn náà, that òun ṣe gbogbo òun ṣá, at the out of the bloom, all of a sudden, bí bọ̀bọ̀ ṣe ṣe ń jẹ́ mọ́ lọ́wọ́ pé òun ò fẹ́ mọ́, kó máa lọ sẹ̀. Ìwọ ló ṣẹ̀ mí o. Ó wá di wípé èmi ni mo wá ń bẹ̀ ẹ́. It now turn to that I'm the one now begging you now. Meanwhile, you are supposed to be the one begging me. The guy changed it and said she should pack her, that he's not marrying her again. Ó wá náà bẹ̀rẹ̀ sí ní máa bẹ̀bẹ̀ ipe ó máa fi ọlọ́pàá gbé òun. Gbà táwọn dé police station, ọlọ́pàá náà àwọn ò lè dá sọ̀rọ̀ boyfriend, ọkọ àti ìyàwó. Ó ní ilé táwọn ń gbé, bọ̀bọ́ yìí change kọ́kọ́rọ́. Gbà tóun lọ sọ́jà kóun tó dé, òun pe kámpítà, òun já ilẹ̀kùn wọlé. Àní máa lọ sẹ́mi ò fẹ́ mọ́sẹ̀, ẹlẹ́sẹ̀ òsì ní ẹ́ kíní kan. Relationship of 7 years, 7 good years. Ó ní ìyá òun, her mother came from village to come and talk to him, that he just told the mother that àwọn tí òun ti gbọ́ ọ, àmọ́ ẹni kó yẹra fún mi díẹ̀. Ó ní àwọn àǹtí, àwọn family, everybody pé kí ló dé máa nípò fẹ́ ọmọ yìí mọ́, kí ló ṣẹlẹ̀ lẹ́yìn tẹ́jọ́ tẹ́jọ́ for over 7 years, kí ló kíní kan kíní kan. Ó ṣàṣọ gbogbo wọn pé òun ò fẹ́ òun mọ́sẹ́, kóun máa lọ sẹ́. Ojoojúmọ́ a bá máa ké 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 ké, ibo ni kóun ti bẹ̀rẹ̀, the fear of starting again, kíní kan kíní kan. Then when I was coaching, when I was counseling her, there are some things that I actually advised her, but then although she has apologized actually, that she was very skeptical because I'm a single mom, mi ò tí marry. She believed that pé because mi ò tí marry yẹn, mi ò ní ní experience or ní advice because I am not in a marriage for me to have an idea, an advice that can work in the marriage or in a relationship.
That was why I said some people are still living in the past. Experience now has nothing. Because I am not married does not mean I cannot talk to married people. Does not mean I cannot know about marriage. It has nothing to do with it. Some people are naturally gifted. They have wisdom of a thing. Mi ò lọ school lọ ka counseling. So then when I was talking to her, she now said, may I ask her that, how can you be dating someone for 7 good years? Tí o ṣe pé distant relationship. Although me, I have a reserved comment concerning long time dating. To me, I see no reasons for it because I believe as of now, a man does not need to date for years before they can decide if he can marry you or if he cannot marry you. No guy needs that. So I don't see the for the need of long time dating. Is it that we are in or not? Is it that we are casually? I don't buy the idea actually. I don't buy that idea. So you dated him for 7 years because you guys are waking up, sleeping together. You automatically believe pé ó ti di ìyàwó. So mo wá ní pé common introduction ẹ kò tẹ̀ jẹ́ kó ṣe ní gbogbo ọdún yẹn. She said no. Hey, ìpè ṣebí a ti jọ ń gbé, ṣebí ti ìyàwó gbogbo èèyàn ló mọ̀ wá, kíníkan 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 kíníkan. So kò tẹ̀ tí wá bímọ. Ó wá ní wípé ah, òun máa lóyún more than 10 times or 15 times tó ń bá ti ní marry, like tó ń bá ti tí period òun bá ti wá, ó máa ní kóun lọ yọ oyún yẹn pé ah, kò tí ì sí owó ńlẹ̀ àbí nǹkan kan bẹ́ẹ̀ láti tọ́jú ọmọ, pé kóun lọ yọ. Remember, she has a son o. The guy has not given birth. Bàbá yóò ní ọmọ. Ta ni kò bá máa disturb ẹ fún ọmọ if not for the guy? How can you say you are married, like you are dating someone, and then ó ní oyún, wà ní kó lọ máa ṣe, wà ní kó lọ máa ṣe? Ẹ máa gbọ́ sórí yẹn lọ o. She now said òun máa ń yọ ni tó bá sọ pé kóun kò máa lọ yọ. Mo wá sọ fún wípé tèmi bá fẹ́ advice ẹ, one thing that I normally tell people if they call me for something like this: do you want to know the truth? I don't know how to do pity counseling. I hit the nail on the head. I don't do pity pity. Ah, don't let me say this so that kì í má dákun pé kó má tún máa ké jù. Èmi ò mọ bọ́ yẹn ṣe, because I have one philosophy about me. I believe that tí èèyàn bá ṣe mistake, try to absolve that mistake, accept pé ah, mistake yìí, mo ṣe mistake nbẹ, mo ṣe mistake nbẹ. Ìwọ fúnra rẹ accept pé o ṣe mistake. That is the only way you will learn from it, so that tí nǹkan yẹn bá fẹ́ ṣẹlẹ̀ next time, wàá ti tètè mọ̀. But if you don't accept or see where you've gotten it wrong or where your fault, I mean fault or is or where your mistake is, because most we women, we are always, whenever anything of such happens, we are always packing all the whole blame and dump it on the man's head. We forget that it takes two to tango. Èèyàn burúkú lọkùnrin, ó ṣe gbá, ó ṣe definitely. Àmọ́ kò sí pé kí wọ̀gán má ní fault ẹyọ kan ṣoṣo báyìí àbí kó má ṣe mistake kan ṣoṣo báyìí. Mistake tó ṣe ni wípé ó sọ wípé torí ẹ ti jọ ń sùn, ó bọ́dà pé kó ṣe introduction ọmọ ẹ. But lady yẹn ò ní iṣẹ́ lọ́wọ́ because that guy is taking care of her. Ó máa ké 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 ké. She will cry, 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 cry. Ah, then I was telling her, leave, kúrò. She said no. Á gbàdúrà, á ṣe gbogbo ẹ̀, á ṣe gbogbo ẹ̀. Mo kàn sọ pé kò ń disturb ara ẹ̀ ni. She was there. Ẹ later wá ní kó fóun lówó pé kóun lọ gbalé bo ni kóun lọ kó lọ. Ó wá di wípé that guy now started taking her for granted and she does not want to leave. She does not want to leave. Even if she wants to leave, she has no money, she has no capital, she has not been building herself the way she has been building the guy, I mean the guy. So guys, I think that most, like one or two people will definitely pick a sense from this. To cut the long story short, Ọlọ́run ti gbọ́ àdúrà ẹ̀. Nígbà tó eventually kúrò, ó ti wá pàdé man kan within the space of how many months, ó ti gbalé. Although the man is married, ó dẹ̀ ti fẹ́. Just imagine that. Then that normally tell her that he does not need to date you for years kó tó lè. A man, a real man that knows what he wants, does not need years to determine if he can marry you or not marry you. Future, future that we all keep shouting.
I'm sure you guys know that every day is revolving. Yes, tomorrow night is the future. It is not as if there is a future somewhere that is stand still. Tó fẹ́ rìn lọ́dẹ. Ojoojúmọ́ ni future. So you need to be real to yourself. You need to sit down and actually think. Do I know myself? Do I know what I want? Do I know what? Sometimes what you deserve or what you want might not actually be what you need. Ṣé understand? Might not be what you need at all at all. So she made a lot of mistake in that union. And if she had not actually lived, eventually bí bọ̀bọ́ yẹn máa gbẹ̀bẹ̀ later later, that is what they call pity marriage. Kò tún lè work last last. Kò lè work last last. So kúrò, ó ti ṣe mistake. Gbà pé ó ṣe mistake. Go out now. Build yourself. You need to build yourself. Try láti build ara ẹ̀. If not for yourself, at least for your child. O ní ọmọ kalẹ̀. Báwo ló ṣe máa sùn máa jí pẹ̀lú ọkùnrin tí ò ṣègbéyàwó fún ẹ, tó dẹ̀ náwó lé ẹ lórí? O gbẹ́nu dákẹ́, o ti conclude lọ́kàn ẹ pé o ti dìyàwó. We woman, with our foolish spirit of conclusion, because you are sleeping and waking up with him, because he's doing everything for you, you automatically concluded that you are his wife. It doesn't happen like that. There is a place that you need to stand on your leg. O need àti dúró fúnra ẹ̀. O ṣe mistake láti date èèyàn for odidi 7 years. You both of you are just roommates. Ẹ kàn ń bára yín sọ, ẹ̀ ń jí ni room, ẹ kàn jọ ń share ilé ni. It is not an assurance that you are automatically married. And the fear of you staying in a place that you are not happy. Why don't you leave and start something else? Why don't you leave? Why will you be somewhere that you are dying? I mean, you are dying in silence. Girl yóò bá ti ronú para ẹ̀, depression kò bá ti gbógun jẹ, because ibo ni kóhun ti bẹ̀rẹ̀, kíní kan kíní kan tí kò bá kúrò. Ẹ wá wo ibi tí Ọlọ́run wá. O lè ní boyfriend, you might be dating, like you might have a boyfriend. Along the line, you will meet your husband. Because you have a boyfriend does not mean that you should not be looking for a man that want to marry you. It is not all boyfriend that will turn to marriage. It is not all boyfriend that will turn to husband. It is not all relationship that must end in marriage. So if you are having a boyfriend that you guys had no plan to marry, you can you you I mean, you are supposed to be looking for who will marry you. Not that you be dating somebody for odidi 100 years. Tí tó tẹ̀ mọ̀ pé ẹ̀ ní fẹ́ ra yín, ó wá jókòó kalẹ̀ síbẹ̀. Ó ìgbà tó yẹ kó máa fi wá build ara ẹ̀ láti wá ọkọ títí ẹ, torí pé o ti ní boyfriend, ò bother. Mistake táwọn obìnrin máa tún ṣe nìyẹn. The way you are building the man, build yourself too. Both of you need to build each other, work hand in hand. It's a union.